Lẹ́ẹ̀kan sí i. Bàbá bá bá. Wọ́n ní ẹlù lẹ́ẹ̀kan sí ayọ̀. Ó mà dùn mí o, ó dùn mí o. Ó.
Arúgbó kì í gbó.
Arúgbó kì í, arúgbó ò lè gbó, yóò kàn máa tẹ̀ pa ni, yóò mọ tẹ̀ pa. Gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Kò Gbọ́dọ̀ Parun, ẹ ní ìkànnì Kò Gbọ́dọ̀ Parun. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀, mo ní a ti wọnú abala tí a pè ní abala ìwọ àti àyàn. Nínú abala yìí, òun ni àyàn àti èmi àti àyàn la máa tún kọ abala yìí. Àyàn máa fi kọ̀ǹgọ́, yóò fi ṣe kí ni o, yóò fi sọ̀rọ̀. Àwọn ọmọ wa wọ́n máa sọ nǹkan tí àyàn tó fi kọ̀ǹgọ́ tó fi sọ. Gbogbo léyìí à ń ṣe wípé kí àṣà ìṣe Yorùbá kó má bàa ṣe kí ni, kó má bàa parun lórí èmi àti lórí ẹ̀yin náà ni. Ẹ máa fi ọkàn, ẹ máa fi bá wa bọ̀. Àyàn, mo rò wípé o ti ṣetán láti fi ìlù sọ̀rọ̀. A bẹ̀rẹ̀ láti ilé ẹ̀kọ́ Bẹ̀jínà láti sọ nǹkan tí àyàn tó fi kọ̀ǹgọ́ tó fi sọ. Ó yá àyàn. Lẹ́ẹ̀kan sí i. Kí láyàn sọ? Ẹ tútù sọ. Gẹ́gẹ́rẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ah, ẹ jẹ́ ká jọ kọ, ẹ jẹ́ ká jọ fi kọrin. Ó yá. Gẹ́gẹ́rẹ́ gẹ́gẹ́rẹ́ gẹ́gẹ́. Gẹ́gẹ́rẹ́ gẹ́gẹ́rẹ́ gẹ́gẹ́. Gẹ́gẹ́rẹ́ gẹ́gẹ́rẹ́ gẹ́gẹ́. Ó yá, pàtẹ́wọ́ fúnra yín. Ẹ farabalẹ̀ sí, ẹ má bínú. Kì í ṣe nǹkan tí àyàn tó fi kọ̀ǹgọ́ tó fi sọ nìyẹn. Mo rò pé a fẹ́ gbìyànjú láti ilé ẹ̀kọ́ Kọ́ládé. Ẹ mọ̀, ẹ mọ̀, o lọ. Ẹ wo ẹ̀yin tí ẹ wà nínú ilé tí ẹ ń wò wá, mo rò wípé ẹ ń gbádùn ẹ̀. Ẹ bẹ́ẹ̀ ṣe ń gbádùn ẹ̀ ń bí bíbá ẹ̀ náà làwa náà ń gbádùn ẹ̀ lọ́rùn yẹn, àjọ ń gbádùn ẹ̀ ni. Ẹ jẹ́ kí a fi nǹkan tí àyàn tó fi kọ̀ǹgọ́ sọ ìyẹn ní abala àríwísí. Ẹ á máa retí ìyẹn nǹkan tó jẹ́ ìdáhùn sí nǹkan tí àyàn tó fi kọ̀ǹgọ́ tó fi sọ ìyẹn ní abala àríwísí láti ilé ẹ̀kọ́ Kọ́ládé. Ó yá. Ó yá o. Ṣẹ́yìn náà fẹ́ sí wọn jẹ ẹ là, ṣẹ́yìn náà fẹ́ ṣe kẹ́ngẹ́rẹ́ gẹ́ngẹ́rẹ́ gẹ́ngẹ́. Yorùbá bọ̀ wọ́n sọ pé ká tẹ̀ ṣe kí ni, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó wọ ni tó ṣe kí ni o, tó mọ́jú. Ọ̀pọ̀ èèyàn òun ni ò ṣe kí ni o, ní ò tiẹ̀ wo bí tá a wà. Mo rò pé láti ilé ẹ̀kọ́ Bẹ̀jínà, ṣé ẹ fẹ́ gbìyànjú nǹkan tí àyàn tó fi kọ̀ǹgọ́ sọ? Ó yá. Wọ́n ní kẹ́ ẹ lù sí. Lẹ́ẹ̀kan sí.
Bá a kú ìṣe òtán.
Ó ti lọ lọ́dọ̀ yín, ó ti lọ lọ́dọ̀ yín. Máa fún àwọn ilé ẹ̀kọ́ Bẹ̀jínà ní àmì ìyẹn tó jẹ́ òǹkà ẹyọ kan, nítorí ó dàbẹ́ ni pé òun ló ṣe atọ́nà bí ìwọ bó ṣe mọ nǹkan tí àyàn tó sọ. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fúnra wa, ẹ pàtẹ́wọ́ fúnra wa. Nǹkan tí àyàn tó fi kọ̀ǹgọ́ tó fi sọ pẹ̀lú lù, ó ní pé bá òkú ìṣe òtán, ó ti lọ. Nígbà tó ti lọ sí ọ̀dọ̀ àwọn akẹgbẹ́ yín, ẹ ní àǹfààní àbí ẹ̀tọ́ sí ìyẹn òǹkà tí ó yẹ kí ẹ gbà. Ẹ dákun, ẹ má fi ṣèbínú. Láti ilé ẹ̀kọ́ Regina, ó yá. Lẹ́ẹ̀kan sí. Ó yá, lẹ́ẹ̀kan sí. Bàbá bá bàǹbá bá. Ṣé wọn náà fẹ́ gbìyànjú? Kì í ṣe nǹkan tí àyàn sọ nìyẹn. Ṣé ẹ fẹ́ gbìyànjú? Wọ́n ní ẹlù lẹ́ẹ̀kan sí àyàn. Ó.
Dẹ̀rọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ bí ẹ̀kọ́. Ó yá, ẹ sọ. Ó mà dùn mí o, ó dùn mí o. Ó.
Arúgbó kì í gbó.
Arúgbó kì í, arúgbó ò lè gbó, yóò kàn máa tẹ̀pa ni, yóò mọ tẹ̀pa. Arúgbó ìgbó. Kò sí ẹnìkankan tó gbà á nínú wa. Fún ẹ̀yin tí ẹ̀ ń gbádùn wa nínú ilé, ẹ dákun, ní abala àríwísí, ẹ jẹ́ kí a mọ nǹkan tí Ayàn tó fi kọ̀ǹgọ́ sọ. Ẹnìkan ti sọ pé gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀, ẹnìkan sọ wípé àgbà kì í gbó, arúgbó kì í gbó, ọ̀pá ló máa ń tẹ̀. Wọ́n gbìyànjú ni, wọ́n gbìyànjú ni. Àwa tá a wà nílé, ẹ dákun, mò ń fi àsìkò mo fi ń bẹ̀ wá. Ẹ má jẹ́ kí àṣà yìí, ẹ má jẹ́ kó parun. Mò ń bẹ̀ yín, mò ń rawọ́, mò ń rẹsẹ̀. Ẹ má jẹ́ kí àṣà wa kó parun. Àṣà wa òun ni orísun wa. Àṣà wa òun gangan ni wọ́n fi mọ̀ wá wípé ọmọ Yorùbá òun ni wá. Lákòótán, láti ilé ẹ̀kọ́ Kọ́ládé Ayàn. Lẹ́ẹ̀kan sí, ṣé ẹ fẹ́ gbìyànjú? Ó lọ. Nǹkan tí mo fi fẹ́ràn rẹ̀ òun ni wípé bó o ṣe máa ń la yẹn, mo rò pé akọrin ní ẹ́ ní ilé ìjọsìn yín. Lílálàńlá làlálàńlá Ayọ̀, ó yẹ jẹ́ kí wọ́n gbọ́. Ṣé o fẹ́ gbìyànjú? Ó yá. Àròjọ musolókun ká ṣe gbogbo ẹ̀ pápápá bí àwọn bàbá àṣọ̀nà. Nǹkan tí Àyàn tó fi kọ̀ǹgọ́ tó fi sọ ìyẹn ní abala ìwọ àti Àyàn, ìyẹn ní ẹlẹ́ẹ̀kẹrin. Àyàn sọ wípé bí a bá ń jà kì í ṣe bí kakú. Lágbára Ọlọ́run, lórí abala ìwọ àti Àyàn, ìyẹn ti tẹnubodò nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó ṣọ́ wa láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ abala yìí títí di àkókò yìí. Ẹ fà pèrè tẹ́ẹ̀dì o, ẹ má lọ síbì kankan, ẹ jẹ́ kí a máa bá ètò Kò Gbọ́dọ̀ Parun lọ. Ṣùgbọ́n kó tó di pé a lọ sí abala tó kù tí a pè ní abala kíka litiréṣọ̀ Yorùbá, ẹ bá fa pèrè tẹ̀dí o, ẹ má lọ síbì kankan, ẹ jẹ́ ká wọnú ilé agbára ká lọ sẹ́mi múná, ẹ máa bá wa bọ̀.
Kò gbọ́dọ̀ parun o.
Kò gbọ́dọ̀ parun.
Kò gbọ́dọ̀ parun o.
Kò gbọ́dọ̀ parun.
Iye
Àṣà
ilẹ̀ Yorùbá,
àṣà.
Láti kékeré láti ń gbẹ̀ka àròkọ ẹ̀kọ́ mọ́ wa láṣà
ilẹ̀ Yorùbá, àṣà. Àṣà wa ni, èdè wa ni, ìṣe wa ni, tábàárò mi dán tó mọ̀ ọ́n jó. Ara wa ni, tábàárò mi dán tó mọ̀ ọ́n jó.
Èdè abínibí wa ni kó má ṣe di kíkan lẹ́nu wa. Torí pé láyé Olúgbọ́n èdè wa ò ṣá, èdè wa ò parun. Láyé Àrẹ̀sà àṣà àti ìṣe wa ń bẹ lára wa.